Wá dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin olóyè lọ́kùnrin, lóbìnrin, ṣe lóòótọ́. As part of the ceremony, we gathered ourselves together. Christians, Muslims, and ti àbáláyé, a dẹ̀ ṣe ẹ̀tọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mo gbọ́ pé lẹ́yìn ìgbà tá a ṣe tiwa, àwọn ẹlòmíì wọ́n tún fọ́ lọ. Ṣé ajíṣe bí òwúrọ̀ rẹ̀, owó iṣẹ́ bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Eléyìí tá a tún ṣe yìí, kábíyèsí adé akọlórí bàtà pẹ́lẹ́sẹ̀. Mo fẹ́ ṣàlàyé díẹ̀. Tó bá jẹ́ pé kò sí declaration, nígbà tá àwọn afọbajẹ bá mú ọba, bí ọba bá wọ̀ láàmú tí mo ti kà. Ṣùgbọ́n pẹ̀lú declaration, nínú ìtàwọn ọba afọbajẹ bá mú ọba, kò tí ì dọba, torí tíjọba ọba fọwọ́ sí ìjọba. A dúpẹ́ pé ńgbà tí àwọn afọbajẹ parí iṣẹ́ tiwọn, tí wọ́n gbé dé ọ̀dọ̀ ìjọba, ìjọba fọwọ́ sí lẹ́tà tí wọ́n kọ sí kábíyèsí. Mú lẹ́tà yẹn wá fún mi. Mo ṣe mú lẹ́tà yẹn fún kábíyèsí iṣẹ́ kíkà. Ṣùgbọ́n òní a fẹ́ ṣe tradition and modern, traditional and modern. Modern ní ìtìjọba ṣe, tradition tí wàá bẹ̀rẹ̀ láti the part of modern declaration ní láti formally fi kábíyèsí lọ. Abọ́rẹ̀ wà bí jókòó sí. Lákòókò tó yẹ kó dé nìyí. Part of the modern pé kí kábíyèsí tó wọ̀, Láti fi hàn láti kábíyèsí gbogbo ọmọ gbogbo tó wọn are fully represented. Àwọn olóyè òsì, àwọn afọbajẹ, àwọn ọba, ìdarí ẹni tó represent àwọn baálẹ̀, baálẹ̀ àdúpẹ́, àwọn alákòóso, àwọn olóyè mùsùlùmí, olóyè kìrìsìtẹ́nì, ẹ jókòó. Wọ́n ò sí nínú wọn. Aláàjì ríwoyà. Ní orúkọ gbogbo àwọn afọbajẹ, ní orúkọ olóyè, ní orúkọ ìjọba ti Ogun State, mo fẹ́ fi olóògùn kí aṣọ ọ̀tún. Ọba Saka Adélọlá, Ọba Professor Saka Adélọlá.
Bọ̀bọ́ yìí kan, bọ̀bọ́ yìí síra kiri.
Adé akọ́kọ́. Àwọn olórí wọ́n ṣiṣẹ́. Kábíyèsí, mo fẹ́ fún yín ní ààbọ̀ àpapọ̀ ní ẹ bá pè wá lẹ́ẹ̀kan ní àkókò tí máa wà ní ìdílé, because as you all know, it's a training house. Over that period tó yẹ pẹ́ látọ̀dọ̀ olóyè, látọ̀dọ̀ àwọn látọ̀dọ̀ àwọn Kristẹni, látọ̀dọ̀ àwọn Mùsùlùmí, olórí má bọ̀ alẹ́ wà má bọ̀ má bọ̀. Ò ní gba fáìnì lónìí, àfihàn síjọ́. A máa ṣètò yẹn on a daily basis. Let me say this, all of you. Àti ní kábíyèsí, ṣùgbọ́n nígbà tó bá wà pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká yọ lẹ́nu.
Tó bá jẹ́ pé ó jẹ́ nǹkan tí a láti gbé síwájú kábíyèsí nígbà tó bá wà pé láti gbé síwájú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á rántí pé the date tí ìjọba fi ọwọ́ sí àti yíyan kábíyèsí ní kábíyèsí àti ní kábíyèsí. Mo rò pé nínú history wa, eléyìí ló máa jẹ́ nǹkan máa yá jù pé kábíyèsí wàjà ní kábíyèsí under area. Torí àwọn ọ̀pọ̀ ó bá gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ ta bá wọn yọ.
Ọmọ ìlọ̀kọ́ àrélù, ẹrú mọ́sá ọmọ àjọba
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀tún òjọba lóhùn ẹ̀rọ.
Bẹ́ẹ̀ ni, àbúrò, ṣé ìwọ ṣọ́ọ̀tún oṣù? Ọkùnrin mo yọ̀ǹda.
Ẹ ó ti mọ̀ pé máa sọ ọ́.
Tó wá kù pé bí mo ṣe sọ, traditional, a fẹ́ pa àṣà wa rẹ́ torí tó make wa authentic is our culture, and culture is the totality of our way of life. Bá a ṣe ń yan ọba, bó bá ṣe ń ṣe, bó bá ṣe ń tọ́jú àwọn aráàlú, gbogbo eléyìí ní part of our culture. A dẹ̀ fẹ́ kó jẹ́ pé nígbà tá a pé a ọ̀rọ̀ dọ̀dọ̀rọ̀ declaration, àwọn nǹkan yòókù tó yẹ ká ṣe kò ṣe yẹ ká ṣe àní ṣe. Ẹ̀yin ọ̀rẹ́ kábíyèsí tẹ́ ẹ̀ bá rí wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀. Ẹ má bínú pé bóyá àjẹpẹ́ ẹ ló lè pọ̀ jù báyìí lọ. Láìpẹ́ láì jìnnà, á ní installation. Gbogbo èkúté bá ń fẹ́ mú gbogbo ìlú wa, á gbà yín lálejò. Kábíyèsí. Mo sọ lẹ́ẹ̀kan láti sísọ. Màá sọ tí mo sọ lẹ́ẹ̀kan pé ají ṣe bí òun là rí. Kábíyèsí. Sọ fún yín láti tí bàbá tó bí bá wà láyé.
Ilé bàbá mi.
Ẹ lè dọ̀bálẹ̀ fún mi yàrá. Kábíyèsí.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà toró jẹ́ aṣáájú rere. Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà toró jẹ́ aṣáájú rere. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ọjọ́ èní ó ṣojú wa. Àwọn bàbá wa Balógun àti àwọn Ṣàngó wọn dédé tí wọ́n ti ń tukọ̀ ìlú Òwu bọ̀ láti ilẹ̀ tí pé ọkọ̀ náà kò yí dànù, kò ní yí dànù. Lágbára Olódùmarè, lágbára àwọn tí wọ́n ṣe ìlú Òwu dó, kò ní yí dànù. Ifá kan sọ wípé àyùnwá àyùnbọ̀ lọ́wọ́ yẹnu, ẹsẹ̀ ó ń lọ ó ń bọ̀, adíá fún àwòdì ó ń lọ síbà, wọ́n ló ń lọ rè kú, àwòdì lòun ò kú, Ẹyẹ rewọ́, ẹyẹ resẹ̀, ẹgbẹ́ ẹyẹ máa ti bàdé, ẹyẹ dọ̀tun. Bàbá wa tí wọ́n mú fún ọba tó ń lọ sí pèbí báyìí, á lọ rí, á bọ̀ rí, kú sí pèbí. Àrọ̀nìmàjà ó ń lọ sẹ́sẹ̀ odò, àrọ̀nìmàjà dẹ́sẹ̀ odò, ó rọ̀ lọ́wọ́, ó rọ̀ lẹ́sẹ̀, ó rọ̀ gbogbo ara, níṣẹ́ ni yóò rọ̀ wọ́n. Àrògbà lé ara wọlé, odídẹrẹ́ ń lọ sóko wá jẹ, wọ́n ló dídẹrẹ́ òun kú sóko wá jẹ, wọn ò ní kú sọ́hùn. Wọ́n á sì tukọ̀ ojú òwú yìí, wọ́n á tù pẹ́pẹ́pẹ́. Ẹyẹ á máa ké bí ẹyẹ, ènìyàn máa ké bí ènìyàn, ẹranko á máa kó bí ẹranko. Àsìkò wọn á tù ọ́ la. Gbogbo tilẹ̀ ta pátápátá, mo kí yín. Gbogbo ọmọ ìlú Òwu lọ́kùnrin lóbìnrin, mo kí yín. Àbọrú, àbọyè, àbọṣíṣẹ.